Hello everyone, welcome to Toyeen Talks. Hey, David Infinity, wọ́n ti jáde o lórí ọ̀rọ̀ tí lẹ́gbẹ̀ẹ́ ọ̀rọ̀ sọ nípa family wọn. You know, family tí mo mean is Boss Lady, Mama Esabod àti the other one tí wọ́n pe orúkọ ẹ̀ wípé Dorcas sọ nípa ẹ̀. Anyway, ẹ jẹ́ ká jọ gbọ́ láti ẹnu oníkan. Please enjoy the show and thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Wọ́n bú mi, wọn ò bú mi, wọ́n sọ̀rọ̀ mi lẹ́yìn, wọn ò sọ̀rọ̀ mi lẹ́yìn. Ṣé o rí olórin kan sọ pé bó bá bú mi bí mi ò gbọ́ máa sì máa yan, ọ̀rọ̀ tá ò gbọ́ kì í dùn ni. Ọ̀rọ̀ tí mi ò gbọ́ kò lè dùn mí. Jẹ́ kí n bẹ̀rẹ̀ nípa sísọ pé ayé ò ṣeé dá nìkan gbé. Ẹ má bínú ẹ̀yin ènìyàn mi, mo sì ń kí gbogbo yín lọ́nà ni. Elizabeth Adérónkẹ́, mo kí yín, ẹ káàbọ̀ mà. Ẹ mọ bí mi ṣe máa ń sọ̀rọ̀ mi. For a very clear understanding, I am going to tell you àwọn branches ọ̀rọ̀ mi ní eréfèé. Ah, ìyá mi Àlùkò, you are welcome on board ma. God bless you, ẹ kújọ́ mẹ́ta ma. Mo fẹ́, ah, ẹ má bínú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí, ẹ̀yin tẹ́ ẹ send the message, mo dúpẹ́ lọ́wọ́ yín. Màmá kan wá láti Odó, mi ì rí ìyá yẹn rí. Ó dẹ̀ dùn mí pé mo ń lo fóònù yìí. Mo fẹ́ gbé orúkọ ìyá yẹn jáde. Abukaka cake. Ah, mo ṣẹ̀fẹ̀ máa kí yín ni. Mọ́mí Ọlágúnjú, Èbúdọ́lá, ah, I appreciate you. Wọ́n ní ènìyàn láṣọ ènìyàn. Màmá yẹn wá láti inú Odó. Màmá yẹn, ah, wọ́n ní from Odó làwọn ti wá. Mo dúpẹ́ dàda, ẹ káalẹ́ mà. Wọ́n ní àti inú Odó làwọn ti wá. Wọ́n ní I love you. Màmá, ọba àwọn ọba ó máa nífẹ̀ẹ́ yín ju bẹ́ẹ̀ ṣe rò lọ láyé lórúkọ Olúwa. Ìyá yẹn ní àárín yín láti joy. But I just want to let you know that we love you. Thank you so much for the love. Everybody, I appreciate you all. Thank you so much. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yẹn ló jẹ́ kí n rántí pé mo fẹ́ dúpẹ́. Now, mò ń sọ pé kí n bẹ̀rẹ̀ láti sọ pé ayé ò ṣeé dá gbé. Tó o bá fẹ́ pẹ́ láyé, you must learn how to tolerate and manage human beings. You must. Ah, aya olówó mi rèé o. Ah ah, how many kilometer per hour? Ẹ kú ọdún mẹ́ta o, aya olówó. Èmi rò bóyá ẹnìkan tí wàá fi owó gbé yín lọ mọ́ mi lọ́wọ́ ni o. You are welcome on board. Olúwa ló ní mí, God bless you. You are welcome on board. You see, tó o bá fẹ́ pẹ́ láyé, tó o fẹ́ rí ògo ẹ lò, tó o fẹ́ jèrè ayé, tó o fẹ́ jèrè àwọn ọmọ ẹ àti gbogbo ohun tó o fi òwúrọ̀ ẹ ṣiṣẹ́ fún, you must learn how to tolerate and manage human beings. Larger percentage of the problem, the fight, the argument, etc. that we find ourselves in was as a result of an inability to carry the consciousness of who human beings are. Bóyá kí n tún sọ, ara àwọn ìṣòro tá a ní, àwọn ìdààmú tó ń kọjú wa. Oh, thank you, aya olówó. I appreciate you. Ó pẹ́ tí mo rí yín ni. Ẹ má bínú. Lára àwọn ìṣòro wa òun ni wípé a máa ń gbàgbé wípé ènìyàn ẹlẹ́ran ara là ń deal pẹ̀lú. A máa ń gbàgbé. You see, knowing your boundary, ìwọ gangan tó jẹ́ ọlọ́pọlọ ènìyàn, tó bá mọ boundary ẹ, sórí kí àwọn èèyàn gbé ogun ní ẹgbẹgbàá ọ̀nà, wọn ò lè borí ẹ. Òun ló ṣe máa wò ó pé sórí ìyá Esabod yẹn, honestly, kò sá ogun sí anybody o, kò sá ogun sẹ́nì kankan bó ṣe wà yẹn. Bó sórí wọn ní inú mímọ́, wọn ní ó ju ogun lọ. Inú mímọ́ ó ju ogun lọ. Let me tell you the reason why mo sọ pé a máa ń gbàgbé pé we are dealing with human beings.
Sórí ènìyàn ẹlẹ́ran ara ló máa ń gbóná tó tún tutù. Ènìyàn ẹlẹ́ran ara á gbóná, á tún tutù at the same time. I called that kind of person, or let me say, ìyá mi Ṣílẹ̀ọlá, you are welcome on board. Or mo fẹ́ sọ pé àìsàn tó ń bárú ẹni bẹ́ẹ̀ jà. Ah, jẹ́ n wo message yẹn, ta ló? Message wo nìyẹn o? Ẹ má bínú, ẹ fún mi ní one second. Mo fẹ́ wo nǹkan tí Leslie ń sọ. I mean, Rose Osua. Honestly, I will prefer people to talk about me because if no one needs talking, you are right. Yep. That's why I don't give. In fact, mi ò fẹ́ lo F word ni o. I don't want to use F word. I don't give a D about, I mean, I have about them. Ṣílíọlá tó sweet, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. You are welcome on board. Ènìyàn ló máa ń gbóná tó tún tutù at the same time. I call that a spirit of bipolar. I mean, yeah, a spirit of bipolar. Ave Maria, you are welcome. Spirit of bipolar is different from bipolar disorder. Jẹ́ ń já ẹ tán lálẹ́ kó o mọ̀. Long time jàre, ìyá mi Ave Maria, mo busy ni. It is well, I'm back. You see, spirit of bipolar is totally different from bipolar disorder. Bipolar disorder is not an intentional act, but the spirit of bipolar is an intentional thing. It is usually come from people you trusted and believe so much in. That is the people that spirit will go and use. The people you call your confidants, but they are not your confidants, but they are your conspirators. Queen Dami Fashion, you are welcome on board. They wait for you to let out so much to them. Wọ́n á jẹ́ kó run mouth ẹ, wọ́n á jẹ́ kó sọ inú ẹ fún wọn. Ìwọ ló pè wọ́n ní confidence, ìwọ ló fẹ̀yìn tì wọ́n, ìwọ ló ní ẹni yìí kò rí kò sùn mí ni. They let you say so much to them and they show you their true colors when you least expect it. You see, the idea of trusting someone with your gossip and they later let it out when a little thing happened between you and them is an act of betrayal. Betrayal of the highest order. I don't care what anybody want to say about it, but I call it the act of betrayal of the highest order. Mo gbàdúrà fún wa lórúkọ Ọlọ́run. Ọlọ́run ò ní jẹ́ ká tẹ́ni tí ìkà láyé. In the mighty name of Jesus. Don't forget, I said Mama Esabod talk about me, Dorcas talked about me, Buki O was tagged Ole. In fact, mo ti pe Buki O lálẹ́ yìí, but bóyá pé ó ti sùn ni. Mo rí tó bá mi fà á, ọmọ mi tó dùn tó dùn tó dùn. Ó wò pé, ah, daddy òun dákẹ́ ni òun kan fẹ́ juwọ́ òun ni ẹ̀ kò ní burúburú kọ́ mọ́ sọ pé òun fẹ́ lu bàbá òun. O tó bẹ́ẹ̀, ò ní ṣìṣe lórúkọ Ọlọ́run, Buki O. Let me tell you, to me, I don't see no offense in somebody talking about me, calling me names behind me. Do you know why? Mo ti, ah. Ṣé wọn kí mo ti gbàdúrà pé àní tẹ́nítìkà? Ṣadé Lolú, you are welcome on board, ma'am. You have to be careful if you get plenty gossip people. Be careful what you gossip with them on Facebook. Honestly. Ṣé wọn kí mo ní àní tẹ́nítìkà lẹ́ẹ̀kan?
One of the reasons nìyẹn. Hey, my crush, Boldly Ayo Wise, you are welcome on board, my lovely, lovely person. You see, whosoever that leak such informations or arabu or ọ̀rọ̀ tán ti jọ sọ lẹ́yìn is equally guilty of the talk. Pé wọ́n sọ̀rọ̀ mi lẹ́yìn o. Bí mi ṣe ń ronú ni mo fẹ́ sọ fún yín lálẹ́ yìí. Because gbogbo wa ò lè sùn ká kọrí síbi kan náà. Gbogbo ẹnikẹ́ni tó bá lọ link irú ọ̀rọ̀ yẹn pé ó pe daddy yẹn ní goat father, ó pè wọ́n ní evil. The person is equally guilty of this talk. Wọ́n jọ ṣe èké ọ̀rọ̀ yẹn ní kọ̀kọ̀ nígbà tí nǹkan ń dán mọ́rán láàrin wọn ni. Ìjà ló dé lórin di òwe. Listen to me, people. I want you to listen carefully. People who ignored you until it suits them to talk to you, they are not worth your friendship or your time. Take it or you leave it. Ìyá mi ìpadàbọ̀ Wùnmí Òjó, Tọ́pẹ́ David, you are all welcome on board. Ẹ má bínú sí mi. Àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé tí bá ń sọ, sometimes I close my eyes and I listen to how God want me to present it. It takes two to tango, my lovely sister. Pamela Jekami, you are welcome on board. Bodi Ayo Wise, that is what I'm trying to say. Ah, ẹ bá mi show some love to my personal person, my brother, my brother, my brother. Ọkọ ọmọ mi, Uncle Aremu, you are welcome on board. You see, I am just going to talk sense into people. Mo ní ọ̀rẹ́ kan nígbà tí mo wà ní secondary school, mi ò lè rántí orúkọ ẹ̀ mọ́, ó ti pẹ́ díẹ̀ náà. Ṣẹ̀rọ ọ̀rẹ́ mi yẹn, tí gbogbo yín bá ní dúdú nìkan, ó máa takú ni. Everybody mọ̀ pé dúdú ni, òun á ní funfun ni. Do you know why? A ní tá a bá débẹ̀, tá a bá lọ wo ẹ̀yìn ẹ̀, tó bá lọ jẹ́ funfun wà lẹ́yìn ẹ̀ ńkọ́? Ó ní ṣé ẹ̀ mọ̀ pé gbogbo wa gbọ́dọ̀ fail. Bí mi ṣe ń run life mi nìyẹn. The person is equally guilty. Ìjà ló dé lórí dòwe. Please hear me and take this as a serious lesson. People who ignored you until it suits them to talk to you, they are not worth your friendship or your time. Tó o bá ń báru wọn ṣe, òun kó bára ẹ, o dẹ̀ ń fi àkókò ẹ ṣòfò dànù, o dẹ̀ ń fa ìjọ̀gbọ̀n síra ẹ lọ́rùn ni. Tó bá manage wọn, bóyá òun gba nǹkan lọ́wọ́ wọn ni o, bóyá kò sí nǹkan lè máa fún ẹ. Tó bá ignore ẹ, I told my daughter, I said, "Look, the day you ignore your husband again in your life, I don't want to see you anywhere around me." Torí pé èṣù máa ń wá ibi tó jẹ́ pé ó ṣòfo. Ó máa ń wá ibi tó ṣòfo láti ti lo ẹ̀dá. Don't ever give that chance. This is my question here. When she said goat father, when she called me evil man, the question goes to the person tó sọ ọ̀rọ̀ yẹn, tó leak ọ̀rọ̀ yẹn jáde ni o. Mummy Yétúndé Fákolújù, ẹ káàbọ̀ mà. Fákolújó, sorry. This is the question to ẹni tó sọ ọ̀rọ̀ yẹn jáde. Mi ò mọ ẹni náà o, because honestly, the Lord is my witness. I don't even have time for the past 2 weeks. Abukaka cake wà bí ó lè jẹ́rìí. Mummy Yétúndé Ọlágúnjú wà bí wọ́n lè jẹ́rìí. Àtàwọn díẹ̀díẹ̀ kan wọ́n lè jẹ́rìí wípé Facebook was never the next thing tí mo lè ronú pa ẹ̀ pẹ̀lú ohun tí mo ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. And I believe yes, Abod náà can testify, Dorcas náà lè sọ. Yeah. This is my question to the person, whosoever, because ó ti kíní ẹ̀ ti pọ̀ ń gbòòrò jù. So I really don't care about it. I must tell you the truth. And the Lord is my witness. You will know what I'm talking about soon. This is my question.
Nígbà tí Dorcas sọ pé goat father, tí Dorcas sọ pé evil man, what was your own response, please? Whosoever that quote Dorcas nínú ọ̀rọ̀ yẹn, kí ni response ẹni yẹn? What was your response? Ṣé ìbéèrè ò fàjà? Ẹ jọ̀ọ́. You know why? Ọpọlọ tèmi ó ń ṣiṣẹ́ bí aago láàrin ọ̀pọ̀ èrò. Bọ́pọlọ tèmi ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Mi ní dúró kí n wò ó bí àwọn ènìyàn ṣe máa ń fèsì one way traffic, just the same way bó ṣe ń treat ọ̀rọ̀ Mohbad. I'm not going to reason like a non-entity tí ò ní ọpọlọ, tí ò dẹ̀ ń lo ìmọ̀ àyà ti Ọlọ́run. And that is why I have to ask that question. Let me tell you, mo ti lead ní so many places láyé mi, mo ti jẹ́ leader. Ibi tó burú jù níbi tí mo ti lead láyé mi rí, tó burú jù láti lead, òun ni inú church and láàárín àwọn choir òun ló wà. Can I shock you? Hey, Amebo, you are welcome on board. My lovely, lovely Amebo. Kó o cut àwọn eléyìí, kó o já wọn sọlọ́pọ́n bíi ni o. Torí mo fẹ́ jà lálẹ́ yìí gan, mo dẹ̀ fẹ́ kó o rí violence mi. You see, ibi tó le jù òun ni àárín àwọn choir. And I was successful with a landmark record that nobody has ever beat till today. Mo fẹ́ pọ́nra mi lé díẹ̀. Sórí ẹni tó bá mọ iye wúrà la máa ń tà á fún. I know who I am. And that is why nobody, ẹni tá a bí nínú obìnrin láyé yìí tó lè intimidate mi tàbí tó lè mislead mi tàbí tó lè fún mi ní tó lè dórí mi rú nípa nǹkan kan, kò sí. Mi tí ì rí ẹni náà, kò sí trick tó fẹ́ lò. I am an independent man. And let me tell you, àwọn in-law mi tó jẹ́ òyìnbó, wọ́n wà lórí page mi. In-law mi, wọ́n wà lórí page mi yìí. And that is why you see sometimes Poroski Indaboski, my lovely daughter, mo ì máa fún wọn ní jábì lẹ́nu ọmọ mi yẹn. You see, sometimes I speak in English so that they can understand part of my words. Do you know what they call me? They call me motivational speaker. Wọ́n ń pè mí lórúkọ mi. Ọláìtàn Gamsi, ọmọ Yewe tó sweet, you are welcome on board. Wọ́n ń pè mí lórúkọ mi, wọ́n ń pè mí lórúkọ mi. Ṣàṣàlẹ̀ tó ń pè mí David nínú wọn. Mother-in-law mi, she's 80, I think 86. Motivation is speaking, motivation is speaking, bó ṣe máa ń pè mí nìyẹn. So mo ti jẹ́ leader in so many places. God bless you, aṣẹ́wó tó unique, you are welcome on board. So ọ̀rọ̀ àwọn ènìyàn ò lè jọ èmi lójú. Tó o bá fẹ́ mọ àṣírí, ìwọ lọ bèrè lọ́wọ́ gbogbo ẹ tó bá jẹ́ choir master. Á sọ fún ẹ pé ibi tó burú jù láyé yìí láti lead òun nìyẹn nínú gbogbo ayé. I've been a lead, I mean, a role leader in America here. I've been a supervisor. I've been, Ọlọ́run ti, mo ti rí àwọn, mo ti bá àwọn èèyàn lò. But the truth of the matter is this: àwọn èèyàn ò mọ àṣírí mi, wọn ò mọ bí mo ṣe burú tó, wọn ò mọ nǹkan tí mo lè ṣe. The only thing tó máa ń bè mí lẹ́rù láyé mi ni pé ihun tí mo lè ṣe fẹ́ dá àlàyé ẹ̀dá tó bá bí mi nínú, tó bá ṣe nǹkan tó bí mi nínú, tó pa mí lẹ́kún, ihun tí mo lè ṣe fẹ́ nìyẹn, òun ló máa ń dẹ́rù bà mí, torí tí n bá ṣe tán, ǹjọ́ Ọlọ́run máa dáríjì mí bí? Debbie, you are welcome on board. Thank you so much for confirming that. Àárín choir ló burú jù. Sátánì ń gbé ní ibẹ̀, torí Sátánì gangan, Lucifer, lọ́ba àwọn olórin. So I am now asking pé ìwọ tó wá tú àṣírí yẹn jáde, tó o sọ pé wọ́n sọ̀rọ̀ ẹnìkan ìjà wá dé, ẹjọ́ sọ ni now. So kí ni response ti tiẹ̀? I don't know who did that, but I'm saying it to tell you pé Dorcas, I still need to talk to you, torí gbogbo aṣọ kan náà ń sá lórùn. Sórí èmi kọjá ọmọ tí wọ́n ń gbé lọ wo eégún Long time ago. Mi ò sí nínú ẹni tí ọ̀rọ̀ ẹ̀yìn lè move nínú ayé yìí o. Mi ò sí nínú ẹni tí ọ̀rọ̀ ẹ̀yìn lè move. You know why? Because gbogbo ẹni tó ń sọ̀rọ̀ ẹni kejì ẹ̀ lẹ́yìn, ẹ̀yìn bíi ìrẹ̀ ni wọ́n máa ń wa tiwọn sí. Ìlọsíwájú máa ń jìnnà sí àwọn tó bá ń sọ̀rọ̀ èèyàn lẹ́yìn. Ìdí tí mo fi mọ̀ pé mo ti kọjá ọ̀rọ̀ ẹ̀yìn láyé mi nìyẹn. If you talk about me behind me, wo ṣí ọ̀rẹ́ kẹ̀lẹ̀bẹ̀ mọ́tún ṣí ọlá pùẹ̀ tó bá sọ̀rọ̀ mi lẹ́yìn. It means I am greater than you and I am too great for you to handle. So you have the audacity to talk about me behind me. That shows that you are a coward for anybody to talk behind me. Ìdí tí mi ò, I'm not calling Dorcas a coward. Don't misquote me. Torí orí àwọn èèyàn ò pé púpọ̀. I am talking about whosoever and what has made me to outgrow listening to wọ́n sọ̀rọ̀ ẹ̀yìn. Ìwọ náà gbọ́ bó ṣe sọ ọ̀rọ̀ ẹ̀yìn, gossiping. Àwọn tó ń sọ ẹ̀yìn náà máa ń wà. You see, let me put this. This is my response to Dorcas. Tó bá yẹ pé lóòótọ́ ni Dorcas sọ̀rọ̀ ẹ̀. You see, the issue I know, the issue I like, than the angel I don't see. I ain't got no business with angel tí mi ò tí mọ̀. So Dorcas, wọ́n tag ẹ ní èṣù, èṣù of London. Èṣù ti di mẹ́ta báyìí. Èṣù kan ti wà l'Amẹ́ríkà, méjì wà ní London, ìkan èṣù dúdú, ìkan èṣù funfun ní London. Now evil man ló wà wà láàrin wọn, ìyẹn wà l'Amẹ́ríkà, which is èmi nìyẹn o. You see, I am a man enough to see when èṣù is coming face to face with me, and I will run away so I can identify èṣù. Torí èṣù onílé oríta, má ṣe èmi o. Ibi tó o ti ń bọ̀ ni kó o máa lọ. Má dẹ̀ ṣe ẹnì kankan náà àwọn ọmọ ẹgbẹ́ mi àtàwọn tó ń gbọ́ mi. Let me tell you something. Okay, jẹ́ kí n finish eléyìí. Dorcas tó bá pè mí léṣù àbí evil man, kò parọ́. Ṣé bẹ́ẹ̀ mi ni mo bí Dorcas? Dorcas èṣù of London, automatically ẹ̀jẹ̀ evil man náà ló sì ń gbé kiri. So kò parọ́ tó bá sọ pé bàbá àwọn evil man, and that doesn't even move me. Kò move me. Let me tell you one secret that I want you to hold on to. There is something that will always attract good friendship and a cordial relationship. Do you know what that is? Negativity and bad mind. Those two things will always rally around good friendship, cordial relationship. A máa rally round wọn, a máa wà láàrin wọn. Mummy Bùnmi Adams, ẹ kújọ́ mẹ́ta mọ̀, you are welcome on board, ìyá mi. God bless you. Ẹ̀yin odó àti ewé tẹ̀ wá mí báyìí. Kí lorúkọ ẹ̀? Àlùjọ bọ́ọ̀ì ọlọ́kadà gbèrígbẹ̀ yẹn, òun lẹ máa da star bò. Mo wo àwọn nǹkan tó pọ̀ ní àárín week yìí. Òyìnbó gan ń béèrè pé kí wọ́n encourage, ó ní kán fún òun gift. And this is a man that about 18,000 people were watching him. He said, "You can give me gift." So téèyàn bá béèrè star lọ́wọ́ yín, ṣé ó rí àwọn èèyàn? Ah, I will never in my life, ẹ gbọ́ mi, mi ò lè ever ní personal friend or personal enemy lórí Facebook. Ọlọ́run ní jẹ́, àfiwọ́ tó bá múra ẹ lọ́tà, and I will keep you at arm's length. Kò sí ọpọlọ lórí àwọn Yorùbá rárá rárá. Ẹ má bínú, mo wà lára yín o. Kò sí ọpọlọ kankan. N tí òyìnbó ṣe, ẹjọ́ òyìnbó tó ṣe star sínú kínní, ṣé orí wọn ò pé ni? Ẹ fún mi ní star tí bá ń sọ̀rọ̀ tó make sense.
Ẹ má jẹ́ kí n máa dọ́ọ̀lá ara mi. Ìyewé ni máa sọ ń gbà kan, mo ní èmi ò ní ìdí ẹ̀. Torí pé ègbé ni fún ẹni tó lówó tó tún fi owó lọ̀ tí ò gbà á. Ègbé dẹ̀ ni fún ẹni tó jẹ́ pé ó tálíkà tó tún láhùn. Quote me anywhere, I don't care. Bí mo ṣe ń sọ lọ, sórí good friendship and a cordial relationship will always be attracted by negativity and bad people. Bad mind will always rally round them. Boldly Ayo Wise, thank you. Boldly Ayo Wise, activate the Star Party. Thank you, Alaja. Thank you so much, Alaja. Mo rí yín. God bless you, Alaja Folake. Thank you. God bless you. Ẹ fẹ́ mínísítà, èmi náà fẹ́ sọ lálẹ́ yìí because I'm really going to burst your bubble. I'm going to scatter ground tonight to tell you who I